To the B to the I, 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 O B I J, O B I J, O B I J, Ajé mo pè, O B I J, O B I J, rọ̀ wá, rọ̀ wá, rọ̀ wá lé. Ajé rọ̀ wá lé mi, rọ̀ wá lé. Ká Jésù mi bọ̀, dákun, dákun rọ̀ wá. Ajé olókun rọ̀ wá lé o. Èyí tí ń gbére pàdé ọlọ́ṣà, dákun rọ̀ wá lé mi. Kémi rí tàjẹ́ ṣe, kí n má joyè àtọrọ jẹ o. Rọ̀ wá, rọ̀ wá lé mi, dákun rọ̀ wá lé mi bọ̀. Ajé rọ̀ wá o, rọ̀ wá o, ẹ̀bẹ̀ mo bẹ̀ rọ̀ wá o. Ọjọ́ alákànṣe mi ṣe pọ̀ kò kúnnú igbá rí. Ṣùgbọ́n bí ó tilẹ̀ kúnnú igbá àṣeyè lálá kan mi ṣe pọ̀. A kì máa rí di òkun o, a kì í rí di ọ̀sà o, a kì í rí di ọmọ ní gẹ̀lẹ́gẹ̀lẹ́ o lálẹ́ odò. Àpòṣe ṣàmúra ọ̀gbẹ́rì ṣàṣàmúra o.
Ajé o, ajé o, ajé o, ògúngúnnísọ̀ onítọ̀bòdì olúpẹ̀mọ̀pẹ̀.
Kàpọ̀ mi má ṣe gbẹ, kọ̀wọ́ mi má ṣe kan sálẹ̀ àpò.
Nítorí ìwọ́n rí lọ́mọ ṣẹ́gi lájẹ́, ìwòrì ọmọ làkólà sọ̀rọ̀, ògúngún kò tí gbọ́rì roko tí pariwo ajé tọ́tọ́ tọ́tọ́ tọ́tọ́, ajé ni mo pè.
Rọ̀ wá, rọ̀ wá o.
Dífá fún bàmí Ọ̀rúnmìlà. Ọjọ́ ní tọ́lá yanranyanran kẹ́kọ̀ọ́, oorun tẹ pa ilẹ̀kẹ̀ wọ́jà, ìmọ̀nàmọ́ná ti sẹ́ Ẹlẹ́dùmarè ó di sẹ́.
Dákun rọ̀ wá
Dífá fún Ọ̀rúnmìlà, wọ́n ní bàbá òní là, òní lówó lọ́wọ́, ó ní tó bá ṣe bí ìṣe tèmi, máa là, máa lówó lọ́wọ́, torí ọmọdé ìlú òní bínú owó kó fi dáná, àgbà ìlú òní bínú ẹyin ẹdíyẹ kó fi sọkò sọ́jà.
ajé rọ̀ wá rọ̀ wá
Lónìí, ọ̀gẹ̀gẹ̀ o, ó yẹ wá fi ilé wa ṣe bùgbé o, ká là ká lówó lọ́wọ́, ká láìkú tí ń ṣe baálé ọ̀rọ̀, ká rẹ́mì ká fi lówó. Ọ̀sìngí sàgà gbogbo àwọn ilé ọlọ́fà àbùrẹ́, ṣe bábá ọlọ́fà àbùrẹ́, wọ́n ní bàbá rẹ̀ ṣe ní ká lówó lọ́wọ́, kọ́ látó ní lẹ́nu. Ifá bàbá mi ẹ̀sìn máa wí. Ajá tí bẹ ní ìdí ọ̀gẹ̀gẹ̀ ó di adé ìdí ọ̀gẹ̀gẹ̀. Àgbòbọ̀lọ̀jọ̀ tí bẹ ní ìdí ọ̀gẹ̀gẹ̀ ó di adé ìdí ọ̀gẹ̀gẹ̀. Àkùkọ gàgàrà tí bẹ ní ìdí ọ̀gẹ̀gẹ̀ òní ò jáde ìdí ọ̀gẹ̀gẹ̀. Bó ṣe ní ìṣe ti gbogbo wa pátá. Àwọn oúnjẹ ajá afájá, àwọn oúnjẹ ẹṣin afẹ́sí, àwọn àgbàdo afákùkọ dìyẹ. Lónìí ọlẹ́ ọ̀la ó wá yálé gbogbo wa, ó wá turuturu. Mo dọ̀gẹ̀gẹ̀ igi àgùnlà o, ọ̀gẹ̀gẹ̀ o, igi àgùnlà. Ọmọdé igi ọ̀gẹ̀gẹ̀ o, igi ọ̀là mo gun o. Ajé onítọ̀bòjú, mo délé olúwẹ̀rẹ̀ fún mi ní sẹ́sẹ́ fún kífi rajú. Mo ti bá àwọn àrò gidigba, mo bá wọn múlẹ̀ lódò. Nítorí pé kéré mumi mumi kùn ni wọ́n rọ́. Àgbàlagbà mumi mumi wọn gbọ́dọ̀ mú gọ̀dọ̀. Lónìí, ajé ire owó, ire ọ̀là, ó yá rọ̀ wá. Ajé olókun rọ̀ wá. Ajé ọlọ́sà rọ̀ wá. Lórígun mẹ́rin àgbáyé lónìí mo fẹ́ kó rọ̀ wá o. Kó rọ̀ wá o. Ká lówó lọ́wọ́, ká bá wọn ní dání, ká láìkú tí ń ṣe baálé ọ̀rọ̀. Lónìí mo tẹ́sù ọ̀là, mo gungi ọ̀là, mo gungi ẹ̀yẹ, gbogbo bí tí ń bá dé lónìí ọlá ọ̀là, ó yẹ kó máa wọ́ bọ̀ tuurutu, máa wọ́ ẹ̀là wòrì, ọlá ọ̀là máa wọ́ bọ̀ tuurutu.
Understand. Now tell me, báwo ni mo ṣe máa lose àdúró owó tó pọ̀ tó yẹn? Ẹ̀rẹ̀ mú bẹ̀rẹ̀ kámúra. Mi ò jẹ́ lọ́wọ́ náà. No, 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 no. Ṣé mo jẹ́ salary yín?
No, sir.
So what are you talking about?
Please, we are sorry, sir.
Àwọn ya wèrè ni. Sorry, kí ló sọ fún mi sìn? No, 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 wait, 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 wait. Get it right. Ìwọ ni secretary àbí?
Yes, sir.
Olóòtìlẹ̀kùn ọ́fíìsì.
Bẹ́ẹ̀ni, sir.
Tó mú kí lọ lé.
Bẹ́ẹ̀ni, sir.
Good. Fantastic. Ìwọ ni manager.
Bẹ́ẹ̀ni, sir. Yes, sir.
Ìwọ ni mo já check for last.
Yes.
Mo dẹ̀ rí ibi tí mo fi check book padà sí.
Bẹ́ẹ̀ni, sir.
Brilliant! Brilliant!
So,
Èmi ni mo ní owó mi. Don't even say a word. Mo sọ̀rọ̀ lọ́wọ́ tí ẹ máa tá sí. Èmi ni mo ní owó mi. Àbí?
Yes, sir.
Èmi ni mo dẹ̀ rí alert. Debit alert. Now please, can you please explain to me bí àdúrà owó yẹn ṣe máa miss overnight lọ́gànjọ́ òru mọ́jú? Ẹ́ so ẹ̀yin ni ó lè. Àbí?
Sorry,
Kí ni? Òun think?
I think we.
Ah! Ah! Don't think yo! What?
Sorry, sir.
Solution kí ló gbé yìí? Solution tó kí mo ti bá yín wálẹ̀ already. Already àwọn tó ń wà kó ti ń bọ̀. Yes! Lákọ̀ọ́kọ́ náà, you are fired. Ìyẹn ò ní remedy nù. You are tó bá sọ̀rọ̀ kó máa lẹ́kìrì bá rúfà yà bó yà wọlé ní. You are fired. You are both fired.
Sorry, it's not our fault. Sorry. Please. Oh,
Ẹ ṣì ń dúró síbí. Tí n bá gbọ́ ọ̀kan máa lẹ̀kọ́ máa ó ṣe eré ni. Somebody kill you there.
Obì ajé, obì ajé, ajé mo pè.
Ah!
Obì ajé, obì ajé, rọ̀ wá, rọ̀ wá, rọ̀ wá lé. Ajé rọ̀ wá lé mi, rọ̀ wá lé. Ká Jésù mi bọ̀, dákun, dákun rọ̀ wá. Ajé olókun rọ̀ wá lé, ajé ọlọ́sà rọ̀ wá lé. Àgbẹ̀ tí ń gbére pàdé olókun rọ̀ wá lé mi o.
Baby,
Èyí tí ń gbére pàdé ọlọ́sà, dákun rọ̀ wá lé mi.
mo ṣe fẹ́ gbé ẹ̀ gan ni. Just take a look. Kí o ṣe máa rírù kan báyìí pé tó pariwo tó báyìí.
This is so huge.
Yeah, oh huge actually. Ó ju àwọn tá a ti ń gbà tẹ́lẹ̀ lọ.
Ọmọdé dáwọ́ sílẹ̀, ó ní ẹ̀wọ̀n òun
But the thing is, we are used to this.
Oh,
tó ọ̀bọ.
And my baby,
congratulations.
Tó bá tilẹ̀ tó ọ̀bọ,
I want you to feel being queen because you're a real queen.
ṣòlè láyà bí ọ̀bọ ni.
Oh, yes.
So kí ló fẹ́ kí n rà fún ẹ?
If it was not broken, don't try to fix it.
Kí ni mo fẹ́ náà? Ṣé mo pé àìtí nílé sí
'Cause things that are offered for free will always have a cost.
Jẹ́ kí èmi náà sọ pé landlord ni mí ní Banana Island. Yes, darling. I love you, darling. I love you so much.
Sáré wọlé kí n tó padà sí meeting tí mo ṣe.
Àwa lè
It will always have a cost. It will surely have a cost. Always, always, always.
Fèyí ṣara ó rí pé ọba alára pípé lọ́lọ́run. Bó bá dẹ̀ ṣe wù báyìí ló ṣe máa ń ṣe ọlá ẹ̀. Ó lè fẹ́ni tí ò ní, ó lè gbà lọ́wọ́ ẹni tí ò ní fún ẹni tí ò ní. Lágbára Ọlọ́run, á padà sí burúkú ní dé báyìí wá àti ọkọ ẹ̀.
Àmì Ọlọ́run.
Ó ga, wo bó ṣe fine, wo bá aṣọ ṣe dúró lára ẹ̀.
Ọlá yín, ọlá Ọlọ́run, ọlá ọkọ mi ni àǹtí mi.
Ò ní mọ̀ ìyàwó lágbára Ọlọ́run, ò ní mọ̀ ṣẹ́.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Torí pé aláìmoore ẹ̀dá ni ẹ. Torí pé olórí burúkú èèyàn ni ẹ. Pẹ̀lú nǹkan tí mo ti ṣe fún ẹ.
Bọ̀dá mo wà lórí ìjókòó.
Àti ẹ máa àti ẹ máa bínú, ẹ̀yẹ́ máa wò tí.
Kí ló ṣe?
Ṣé pé kí ni burúkú yìí? Ó ní kọ́ láti cheat on me. Àti kò wá ṣe yẹn nìkan. Ó tún wá lọ plan pẹ̀lú lọ́ọ̀yà mi.
No, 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 no.
Wọ́n fẹ́ change will ló tún wá rán ìwọ̀n pa mí. The second sitting room, wọ́n wá sílẹ̀ because wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ mo ti máa ń relax. Wọ́n wá síbẹ̀ yẹn lẹ̀ kíkún yẹn lè wọlé tọ̀ mí wá bí.
Bọ́láhàn,
Ọlọ́run ọba ọba mímọ́, ọba tí kì í fi àwọn tiẹ̀ sílẹ̀, ọba yóò ní fi mí sílẹ̀.
Bọ́láhàn, jẹ́ ká bẹ̀rù Ọlọ́run.
Àbúrò mi ò lè ṣe gbogbo nǹkan tó kà sílẹ̀ yìí.
Kí lẹ máa sọ tẹ́lẹ̀, àǹtí?
Kò lè ro kúrò ẹ̀.
Ṣé bá tí kìlọ̀ gúnrégé lójú yìí? Ẹ nǹkan tẹ́ máa sọ náà nìyẹn. Ẹ wo àǹtí, I'm done.
Àbúrò mi ò.
Ní marriage, ó ti tán. Over. I shall see the end. Àǹtí, mi ò lè gbà rẹ̀. Mi ò lè gba irú ẹ̀ láyéláyé. Mi ò lè gba irú ẹ̀. Mi ò lè.
Jẹ́ kó sọ̀rọ̀, jẹ́ kó sọ̀rọ̀, jẹ́ kó sọ tẹnu ẹ̀.
Àǹtí, ó kọ́ ti sọ pé ẹ pẹ́pẹ́ sí o, Corolla tó ń lò yẹn ó ti kéré jù, àwọn ẹgbẹ́ òun wọn ò lo Corolla mọ́, àfi kí wọ́n ra mọ́tò ńlá. Mo dẹ̀ fi yẹ wípé lórí ẹni mo jẹ́, máa tọ́jú ẹ, máa tọ́jú ẹ.
Dájúdájú bẹ́ẹ̀ ni ó dẹ̀ ń tọ́jú ẹ̀, kó lè torí yẹn sọ pé òun fẹ́ lọ yan yàlè yàlè fún kéde. À ń ṣe nídìílé wa.
Torí pé ọgbẹ́ Corolla yẹn kéré fún un ni mo ṣe rẹ ilé wa fún.
Congratulations.
Ẹ má bínú pé mo bá yín sọ̀rọ̀ ẹ̀ prank yìí ni. Ẹ má bínú.
Ló kúrú tó yẹn.
Àǹtí mi, ẹ má bínú.
Ó tẹ̀ fi ẹlẹ̀ lọ fi ẹlẹ̀.
Oríire mà. Ire náà kárí gbogbo wa.
Àǹtí mi.
A kú oríire.
Wow!
Ẹ pẹ̀lẹ́.
I'm so happy. Oh my God. I love the leather.
And it's keyless.
Hey, hey, eh, eh.
Keyless ni.
Black leather tó ń shine.
Tó ṣàlàrà.
Ó ṣe o.
Ẹ kú oríire mọ̀. Ire náà bá wa kalẹ̀.
Wọ́n á gbà. Thank you so much. Ọlọ́run máa bùkún ẹ o.
Ọmọ mi ti gara tán gbòòrò ayé.
Oríire. Oríire.
Ẹ kú oríire mà. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ire náà bá yín kalẹ̀.
Bí mi ò láì bó ṣe ṣe. Ó sọ fún tẹ́lẹ̀ pọ̀ ń bọ̀.
Ṣé mo ní láti gba permission kí tó máa bọ̀ bí ni?
Kálọ̀ ló ń bọ̀, máa ti plan fún ẹ. Màá ti rán sẹ́kítírì yẹn ṣe bí ṣe nu bínú àṣà ìṣọwọ́ kan náà ṣe.
Really? Bá a ṣe wà now.
Wo bí má bẹ̀rẹ̀ jókòó báyìí, jókòó báyìí. Ṣòro for now, now, right now.
Mm-hmm. Yes.
Ìwọ ní CEO company. Ara tó bá wọ ẹni kò fi company dá. Tó bá lówó company, owó ni. Tó bá dẹ̀ ló fa òfà náà nìyẹn.
Really?
Ọmọ ẹlẹ̀. Ó ti dùn jù.
Ẹ bọ̀ ní sùúrù. Kí ló dé tó ń ṣe zip?
Ó ní má ṣe sí ká ló sọ tẹ́lẹ̀ pé ń bọ̀ ní tí mo pé tẹ́lẹ̀ pé ń bọ̀. Sẹ́kítírì máa ti ránṣẹ́. Máa ti ránṣẹ́ dé torútorú kó lọ́gbọ́n dé torútorú kó kọ́ mi. Right now, owó bá ní kò tí bàjẹ́.
Jà ní sùúrù. Ọ̀tọ̀ nìkan tí mo wá ṣe.
Ìyá kí ló wá ṣe?
Nǹkan tá a jọ sọ náà. Ẹ check me.
Look at you. Check. Wọ́n pè ní check 2021. Tí máa fún ẹ ń check mi fẹ́ fún ẹ lówó nìyẹn, ó lè balance. Ah, ó bí wáyàwáyà ló ń ṣe é sìn, máa kàn mú fún ẹ, máa sáré títí títí enter pam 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 pin. Pa! Owó wọlé fún ẹ nìyẹn.
Ó yá bá mi ṣe bẹ́ẹ̀. Ó tiẹ̀ mọ́ra dúró.
Gbàgbé kò yẹ. Wàá jókòó léṣu.
Ṣé kò dalé àgbà rẹ̀?
Oh, wow. The very beautiful one. Oh. Eh? Mi ò fẹ́ anybody check now. Ah! Yeah, hello, hello. Yes, account officer, yes, yes. Sorry, mo rí debit alert kan sìn. Please, ẹ bá mi cancel transaction yẹn, mi ò authorize owó yẹn. Mo authorize lẹ́yìn check. Kò ń ṣe transfer. Checkbook náà fi withdraw. Mo dẹ̀ authorize ẹ̀ pé kán. Ah! No, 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 please, please, hello, please. Can you please trace that person? Èmi kọ́. You are not. Oh, okay. Mo bank. Mo bank yìí sìn. Please, I'm coming. Ah, okay. Mi ò.
Ẹ̀mí mímọ́ Jẹ́ kó yé mi wípé ó ní obìnrin àjòjì kan tẹ́ ẹ jọjọ́ ní àjọṣepọ̀. Ṣé wàá rí obìnrin àjòjì yìí, òun ló wà nídìí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín.
Obìnrin àjèjì. Daddy, ẹ ṣe rí, òótọ́ ni pé ojú mi jọ ẹkùn sá, bọ́ mi ò lè pẹ́ràn jẹ. Mo ṣe rí, mo kàn lè ní ṣìnà ojú bí a kí n róbìnrin tó fààyè kí n kàn gbé lẹ́nu jó gẹ́gẹ́ bí ọmọkùnrin. Kò ń ṣe pé bóyá mo really go deep bẹ́yẹn bẹ́yẹn pẹ̀lú wọn. Kò kí n sí nǹkan kan tí. Okay, yes, there's this particular lady tí mo máa ń rí lójú àlá mi, àjọ máa ń ní nǹkan papọ̀. Mo dẹ̀ ti sọ fún ìgbà kan nígbà yẹn, ẹni pé kí n gba àwẹ̀ àtàjọ àgbà yẹn, ṣùgbọ́n àwẹ̀ yẹn sá, mi lè parọ́ fún yín, mi ò gbà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo lọ sá, but àṣírí àwẹ̀ yẹn nìkan ni mi ò gbà o. Prayer yẹn mo try, mo try. Ẹ jẹ́ kí n jẹ́wọ́ sá. Ṣé ẹ̀rọ ọmọbìnrin tí mo máa ń rí, mo máa ń lójú àlá yẹn, gbàjọ máa ń ní nǹkan pọ̀ yẹn, mo mọ̀, mo ti tó sí ẹ rí. Mo bá sọ̀rọ̀ ìfẹ́, mo kàn pọnú fún náà ni, mo ṣàkàn ẹ, mo kàn ṣàwọn ìlérí àwọn kan fún, kò sí pé bí dìbò, kò sí nǹkan kan láàárín èmi àti ẹ.
Kí wàá ní ìlérí tẹ́ ṣe fún arábìnrin yìí? Nítorí ìlérí yìí ló da ìrìn àjò ayé yín rú.
Àwọn normal ìlérí ọkùnrin sóbìnrin náà ni àwọn normal street ọ̀rọ̀ pé nǹkan tí mo ní wọ́n ló ní, mo nífẹ̀ẹ́, mo love. So sir, bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn, kí Ọlọ́run ṣàánú wa, kó tú wa sílẹ̀, kó dá wa nídènú léyìí ni.
Bùràṣì. Ẹ wo Bùràṣì, òkú ò kí ń fara pamọ́ fẹ́ni tó máa wẹ̀. Ṣe rí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ pátá níyàwó yín gbọ́. Ṣé wàá rí ogun tó wà nílẹ̀ yìí, àti ẹ̀yin àti èmi àti ìyàwó yín, àjọ máa ja ìjà yìí ni.
Sir, ìjà máa di méjì, ìyàwó mi burú gan.
Kò sí ogun tí Ọlọ́run ò lè ṣẹ́, kò sí nǹkan kan tọ́lọ́run ò lè ṣe. Bíbélì jẹ́ kó yé wa wípé láìsí àwẹ̀ àti àdúrà, iṣẹ́ ìyanu ò lè ṣẹlẹ̀.
Ẹ sà, ṣé nǹkan tẹ́ ń sọ sí ni pé ọmọbìnrin yẹn ló ń fẹ́ gbà sí kí mi àbò ló ń kó ló ń àfẹ́tàyé mi?
Bẹ́ẹ̀ ni, òun ló da ìrìn àjò ayé yín rú. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Ọmọdé dáwọ́ sílẹ̀, ó ní ẹ̀wọ̀n òun tó ọ̀bọ. Tó bá sílẹ̀ tó ọ̀bọ, ṣòlè láyà bí ọ̀bọ ni. If it has not broken, don't try to fix it. 'Cause things that I offer for free will always have a cost.
Kí ló ṣe kí ló forí burúkú? Wèrè wọlé ilé gan. Kí ló tó black mi sí mo tó súnmọ́ ìfẹ́ tó súnmọ́ mi kí ló?
Ó dà kó ya wèrè.
Ta ló ya wèrè?
Ṣé ojú ẹ fọ́? Ṣé o ò mọ̀ pé mo block ẹni? Òun lọmọ súnmọ́ ẹ, lọmọ súnmọ́ ẹ. Kọ́mọ́ sọ̀tọ̀ fẹ́ pé ẹni yóò rẹ̀ pé ó fẹ́ bá mi sọ̀rọ̀ kan, ó ń block mi.
Mi mọ̀ kó ti ya wèrè.
Mi tẹ̀ bá lọ́rọ̀.
Ok, ó ti yé mi, ó ti yé mi.
Ṣùgbọ́n mi ò bá lọ́rọ̀. Wo bí? Ẹ máa ń lẹ̀, ẹ kú iṣẹ́ o, oníṣẹ́ ẹ jẹ́ o. Jẹ́ wá sọ fún ẹ, ògo mi ò lè rí lò. Ògo mi fẹ́ nìkan kan láti lò. Èmi fúnra mi mo lò gbára mi, mo dẹ̀ má dàkọ̀ mi lò fúnra mi ni. O fẹ́ gbára wọ̀ mi mọ́ tiẹ̀. Ìwọ tó ní ọ̀rọ̀ tó lógo tó ní anything.
Ọ̀gbẹ́ni stop ṣe bẹ́ẹ̀, ṣé ológo ni o lẹ́sẹ̀ pé ológo ológo ni mo fẹ́ gbàdà wọ̀ mí, ìràwọ̀ wo lo ní tó ń gbà lọ́wọ́ ẹ̀ náà?
Wá fi owó ẹ̀kan mi lẹ́ẹ̀kan sí tó bá gbiná, èmi lọ́mọ àlè.
Kí ni àwa ti jẹun tẹ́lẹ̀ ká tó jáde, kí ló fẹ́ ṣe? Mo jẹun tẹ́lẹ̀ kùn ni. Sọ pé mo rìn lásán ni, mo rò pé ó já wèrè. Gbàgbé gbogbo pákéjì bá ń gbé ní ẹsẹ̀ tó make sense o, ó já wèrè ṣá.
Ha! Olóòmọ yóò pé apá ọ̀tún mi ló gbá, tó pé apá òsì mi ló gbá, tinú mi á jáde, á dẹ̀ bá ẹ sọ̀rọ̀, á dẹ̀ sọ ẹ́ dẹ́rú.
Gbẹnu sọ̀hún.
Tó táìmù fún ẹ, orí. Tó bá di alẹ́ ìní tí mi ò bá rí ògo mi padà lọ́wọ́ ẹ, tó bá sùn tó bá lógún èmi ni. Tó bá di ọ̀la, tó bá di ọ̀la, tó bá di ọ̀la.
Ṣé wọ́n lógo ni? Kí ló fẹ́ ṣe?
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Kí ni wèrè alẹ́ fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Omi yẹn tó bá di 7 lọ́la, Jégún ọ̀bà lẹ́ẹ̀mejì pèmí lọ́mọ àlè. Tó bá di 7, Jégún ọ̀bà lẹ́yìn pèmí lọ́mọ àlè. Wọ́n ẹ kú báyìí, wọ́n gbókun yín, wọ́n rí yín sí.
Ta ló fẹ́ bẹ́ẹ̀ ṣẹ̀rùbà? Ọmọ ayé làwa, inú ayé làwa ń gbé, inú ayé làwa ti ń jẹ, inú ayé làwa ti ń mu. Kí ló ń ṣe ẹ́?
Omi ayé máa gbé ọmọ ayé lọ, ọmọ ayé máa dàwátì. Gbàgbọ́ tó fún ẹ, mò ń bọ̀.
Kí ló ń ṣe wèrè? Kí ló ń ṣe lórí burúkú?
Bọ́bọ́ yìí ti wà frustrated o.
Pẹ̀lú kámúlò òfò tó ń gbé kiri.
Wo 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 wo, ó ń lọ nìyẹn o.
Kí Ló fẹ́ ṣe?
Baby, baby, mo fi lè lẹ̀.
Ó yá, gbà mí fóònù ó dà pé lè ti yà wèrè.
Ó ti wà
Jẹ́ kí jẹ́ kó yí ẹ.
Tó ipá ń ṣe pákéjì Benz, mo rò pé ó yá wèrè.
Èmi tó wọ̀ yìí, èmi tó wọ̀ yìí, mo ní problem.
Owó fóònù yìí ó tó owó mọ́tò ẹ̀.
Torí pé ìyàwó ẹ̀ ti lò méjì lógo mi, bí mo lè ṣe wà yìí, bí mo ṣe wà yìí, bí mo ṣe wà yìí, kò sí nǹkan tí mo ṣe, mo lè làgọ́ mọ́ ẹ lórí.
Ọmọ pẹ̀lú sọ̀hún, kí ló ń ṣe é? Torí pé mo ṣe bẹ́ẹ̀ ni pé mo gbé èmi ò gbàgbó, mo yá wèrè gan, gbàgbé pákéjì tí mo ṣe gbàgbé, mo yá wèrè gan, kí ló ń ṣe é? Ó yá wèrè ló ń ṣe èrè ni. Nígbà tó ń bẹ sọ́tò ṣe bẹ́ẹ̀ ni kò ṣe kínní. Ọmọ gbàgbé òṣì, gbàgbé kó ń bọ́ stop yẹn kó ń ṣe ẹrù ẹ. Ó yá wèrè ni, kí ló ń ṣe é?
Ṣeré ọmọ wàá ṣeré ọmọ mi, let's go.
Wo ọmọ tó máa bí ẹ̀dá tó máa fẹ́ kọjá, wọ́n máa gbé mọ́tò èkó, máa tẹ mọ́tò yẹn pa ni. Olórí burúkú ọmọ, orúkọ ń ṣe èrè, ó ti yá wèrè.
Baby, let's go. Leave this thing.
Ọmọ
Èmi tí mo ti broke, èmi tí mo ti broke, kò sí nǹkan tí mi ò lè ṣe.
Gbé báàgì rẹ̀ kúrò.
I'm a broke ass nigga, I can fucking destroy you.
Ìwọ tó ń bẹ̀, ìwọ tó ń bẹ̀, máa fi yẹ gbogbo eléyìí tí mo ṣe, gbogbo bẹ́ẹ̀ tó ń wo yìí, pákéjì lásán ni. Èmi mi ò gbàgbó, agboolé mo ti dàgbà. Gọ́dẹ̀ mi, máa fi yí ẹ fọmọ ọ̀tá olówó ni mí.
Wàá rí ìrànwọ́.
It will always have a cost. It will surely have a cost. Always, always, always. Will always have a cost. Always have a cost. Oh. It will always have a cost. Things that are offered for free will always have a cost. Consequences of doing wrong always catch up with the wrongdoer. Ẹni ò tọwọ́ bọ́ṣọ lọ kò lè rí ṣọlọ.
Fèyíṣará, ṣó mọ̀ wípé àwọn àgbà máa ń sọ wípé òdòdó lowó, ìgbà yìí lọ́lá, tó bá so lẹ́rùn ká bomi wọn.
Nǹkan tẹ̀ ń sọ yìí ò yé mi.
Máa jẹ́ kó yé ẹ. Látìgbà tí Ọlọ́run bá ti gbàdúrà ìwọ àti ọkọ ẹ̀, mi ò ẹ́fà wá síbí báyìí rí kó sọ wípé nǹkan báyìí ló wù ẹ́ ṣe. Gẹ́gẹ́ bí business ni mò ń sọ. Ìgbà kan ò máa lọ bí òréré.
Ah, àǹtí mi. Oh. Àǹtí mi, iná kékeré ni tọ́ ìgbín lè pa. Bẹ́ẹ̀ ni, tí iná bá bìnà yàtọ̀, àjò ìgbín àjò ìkara wọn.
Really? As in, really, really?
Yes.
Fún mi gbọ́ àbúrò mi.
Owó tó owó là ń dájọ́, àbí ká dá sínú kólónì. Àǹtí mi, ṣeré tó wà lẹ́ẹ̀ ni ká máa gbàdúrà kó má bàjẹ́.
Lágbára Ọlọ́run kò ní bàjẹ́. Ọlá yín tó wá ń rewájú báyìí lágbára Ọlọ́run kò ní dèrò ẹ̀yìn.
Àmín.
Ìmọ̀ púpọ̀ báyìí.
Àǹtí mi, ẹ jẹ́ tọ́ DSTV fún yín.
Jọjọjọjọ tọ́ àbúrò mi. Máa wò ó.
Ó dẹ̀ jọ tó lọ má fi mí sílẹ̀. Mo ṣáà bẹ̀ ẹ́. Ọbẹ̀ kọ́ mo lọ́wọ́ ọmọ tí ọmọ sọ̀bẹ̀ nù. Bẹ́ẹ̀ ṣe tó máa ṣe. Má fi mí lẹ̀. Tó bá tún wá fi mí lẹ́nu èyí tí mo wà yìí, ta ló fẹ́ dúró tì mí? Ṣé wọ́n máa sọ pé ẹyẹlé òkè ń bó ń lé jẹ kó bó ń lé mu? Kó dọjọ́ kú kó yẹrí ni. Kò tí ẹ̀ rántí ọjọ́ kan tí mo ti fi dùn ẹ́ nú rí. Mo mọ̀ pé fine, I've not been a good husband to you, but please.
Ṣe so ìwọlé bọ̀. Kí ló dé tó ń misbehave? Kí ló dé tó ń hùwà báyìí? Look at the time you're just coming in. As a married man. Ó tiẹ̀ kí n rántí pé ó gbéyàwó sílẹ̀. Ṣé mi ò wù ẹ́ mọ́ ni? Why are you doing this to me? Torí àwọn ọmọ ẹgbẹ́ yẹn tó ń gbé káàkiri yẹn. Eh? When will you stop all this behavior?
Tí mo wọlé ní time tó wù mí, inú ilé mi ni mo wọ̀. My life, my house, my car, time tó bá wù mí, mo lè wọlé. What is the problem? Ṣé owó bàbá ẹ̀ ni mò ń ná? Listen, oh, football, will you be start and coach kúrò lọ́nà? Fọ́ọ̀rọ̀ tí mo kọ̀kọ́, you still not gonna cry. O ṣì máa ké, you see, o ṣe make up lálẹ́. I told you, alẹ́ rẹ̀ kọ́ ló máa fà. The kind of this. Oh, sorry. Excuse me. You wanna know you
You pushed me.
You see, I you know, get me drunk. I'm not drunk. Because fúnra mi mi wàrà mi délé all the way from you. Tí mi try, I not that cocky and kick. You want one bedroom? Many, many, many. I don't even understand. Okay. Yeah, well, I no problem, sir. Bye. Oh, toilet. You see, I'm not drunk. Mi mọ̀ what is in the toilet. But mi máa jọ́ lójú ẹ̀. Mi máa sun toilet ẹ̀ mọ́jú, I will be fine. I'll be fine. I know what I'm doing. I'm not drunk. If I'm drunk, mo ní drive with it.
I'm not fine again. Like. Ọlọ́run máa tóbi lọ́ba o. Ládùúrú bí mo ṣe bẹ́ẹ̀ sọ́tọ̀. Tó bá ń díyàn gan, èèyàn gbọ́dọ̀ máa ṣe bó ṣe ń ṣe yẹn. Because mo mọ̀ pé tọ́rọ̀ ìbá ṣẹlẹ̀, ó máa jọkàn èmi àti ẹ̀ ní bó gbọ́ ò gbọ́ sí mi lẹ́nu. Wọ́n á sọ pé tẹ́yẹlé bá bónílé jẹ, tó bá bónílé mu, tó bá dọjọ́ kò ní yẹ rí. Ṣé bí ilé tẹ́yẹlé bá nílò máa dé sí? Ilé tá a wà yìí ò ti fi yáwó before the end of this week, wọ́n máa lé wa kúrò níbí báyìí.
Come in.
Orúkọ mi ni Inspector Aliu láti Giwa Police Station. Wọ́n Mrs. Fèyísarà Gbọ́láhàn fi ẹ̀sùn kàn yín wípé ẹ̀ ń fi kú threatening òun àtọkọ ẹ̀.
Ṣẹ́rí fẹ́yà àtọkọ ẹ̀, wọn ò tí ì kankan. Bọ́n ṣe wà yẹn, wọn ò ní kíje. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n kódà tó bá sùn lójú oorun tó máa rẹ́gùn èmi ni. Ẹ̀rù ọba mi ọ́, bẹ́ẹ̀ ni mo sọ kódà.
Ẹ má sọ anything, nǹkan tẹ́ bá sọ níbí báyìí la máa lò against yín. Please move.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọlọ́pàá, ọlọ́pàá, ṣé ẹ̀yin ò gbọ́ pé ó fẹ́ gba ìràwọ̀ mi, ó ń lo ògo mi? Ẹ rí bó ṣe rí. Yes, òun ló sọ mí dàbẹ́ àtọ́kọ ẹ̀. Bọ́lá ṣe wà yẹn, mo ti bá wọn fò, mo ti da mẹ́sàn-án, ayé rẹ̀ máa gbé wọn lọ. Bẹ́ẹ̀ ni mo sọ, ayé á gbé wọn lọ, wọn á kú sómi ayé.
Mr. Man, respect yourself. You are under arrest. Please.
Ṣe ẹ wá rẹ̀ sí mi?
Please move. Ẹ má sọ anything, nǹkan tẹ́ bá sọ níbí báyìí la máa lò against yín.
Ṣé bẹ́ẹ̀ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi nù rẹ̀ sọ fún mi bó ìṣẹ̀lẹ̀?
Please stand up.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti fẹ́ lọ́wọ́ agbára fún mi, kò sí wàhálà, wọ́n á bá mi bẹ̀. Bá mi sọ fún lọ́ọ̀yà mi kó pàdé mi ní station.
Ẹni ò tọwọ́ bọ́ṣọ lọ kò lè rí iṣọ́ lọ. Ẹni tó bá wá ṣoṣoṣoṣoṣo ló máa rí ṣoṣo. Easy come, easy go, ìfàǹfààní làkòyà ni.
Bó ṣe wọlé lẹ́ẹ̀kan, mo kàn rí áńgẹ́lì tán ṣùgbọ́n ẹ̀. Mo rí i pé irú súrà wo ni arábìnrin yìí gbé dání. Mo rí i pé ó kàn ń glitter, gbogbo ẹ̀ kàn ń ṣáná, kàn ń ṣáná. Àwọn áńgẹ́lì tó dá ló ń bẹ gbé o. Orúkọ ti tèmi ni Chief Agbájé, tí gbogbo èèyàn mọ̀ sí Gẹ̀nẹ̀gẹ̀nẹ̀.
Fèyíṣará lórúkọ mi sà.
So tó o bá ní mind, ó wù mí, mo fẹ́ ká mọ́ra jù báyìí lọ. Mo fẹ́ ká máa ṣe wọléwọ̀de, wọléwọ̀de. Tó o bá mind o.
Ah, ẹ má bínú sà. Ṣé ẹ rí mo ṣe wà yìí? I'm a married woman. I'm Mrs. Fèyíṣará Gbọ́láhàn.
Excuse me, excuse me, ẹ má sá lọ fún mi. Ara ò ń sáfara. Wò ó, jẹ́ ń sọ nǹkan kan fún ẹ. Ọlá owó gidi. Tó bá ń gbọ́ olówó ṣágo, àwa tó ń pè bẹ́ẹ̀ ni. Owó wà nílẹ̀ bí yẹ̀pẹ̀. Jẹ́ ń fowó tún ẹ ṣe. Ẹ ń fẹ́ fowó tún ẹ ṣe, jẹ́ kọ́lá mi jẹ́ ti tiẹ̀. Jẹ́ kájé mi jẹ́ ti tiẹ̀. Jẹ́ kí n wọnú ẹ, kí wọ́n náà wọnú. Jẹ́ kára mi di ti tiẹ̀. Wàá gbádùn mi gidi gan. Wò ó, mi ò ń ṣolówó gbẹ́gbẹ́ o. Mo máa fowó ba ayé ẹ jẹ́ ni o. Ẹ jẹ́ ká kó wọnú ra wa. Kò sí nǹkan. Ok, tẹ́ ẹ bá tẹ̀ wá sọ pé ok, ẹ ti ní adé orí. A lè jọ́ rẹ̀, a lè jọ́ rẹ̀.
Oh, Chief, ẹ máa funny o.
Ẹ̀fọ́ nìyẹn gan-an ló máa jẹ́ ń gba nọ́mbẹ̀. Wo correct ní ọ́fíìsì o.
080 557 056.
Àṣírí ọmọdé yìí. Mo gbádùn ẹ tó. 056.
Àfínjú ẹyẹ ńlá tí ń jẹ ní gbangba oko.
Láworíwo jíwó.
Obìnrin àrò oníbàǹtẹ́ pèlèjà.
Láworíwo jíwó.
Òwò ṣòkòtò kẹ̀ǹbẹ̀ dẹnu ẹ̀ kọlẹ̀.
Láworíwo jíwó.
Obì ajére o, kó bí ikú dànù,
Àṣẹ.
kó bí àrùn dànù, kó bí ìṣẹ́ àti òfò dànù.
Àṣẹ. Àṣẹ.
Kọ́mọdé sanwó wa, kágbà sanwó wa, kóbìnrin ìlú sanwó wa, kí ọkùnrin ìlú sanwó wa, bó bá jọba ló ní kó sanwó wa, kí ajé wa filé wa ṣe bùgbé, kájé kọ̀ kó má kúrò nínú ilé wa mọ́.
Àṣẹ. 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 Láworíwo jíwó.
Láworíwo jìwó.
Ẹ fẹ́ pa mí.
Ah.
Ẹ ti ṣiṣẹ́ kára.
Ah. Omi ló kù báyìí.
Ẹ wò, ẹ jẹ́ wọn máa tètè lọ kí bàbá yìí tó dé o.
Omi. Ah. Ah, ah. Kí ló dé? Mi ò ní ṣẹ́jú kejì ìyá mi ni.
Ẹ wò, ẹ máa ṣe ti bàbá yín next time. Ẹ wò, ẹ mọ̀ pọ́rọ̀ ẹ tó bá ti lè délé tí ò bá mi báyìí wàhálà ni.
Tòótọ́ dẹ̀ ni. Ìgbà wo ló wá dà báyìí?
Ẹ wò, anytime tó bá ti ní mi, ẹ pè mí.
Gbogbo ìgbà náà ni máa ń nídìí ẹ̀.
Ẹ ẹ
Kò sí problem.
ẹ Chief, owó tẹ́lẹ̀ fẹ́ ṣe sí mi kọ́.
But ṣówó yẹn ò ti pọ̀ jù fún mi báyìí?
Ṣé owó kan wà tó máa pọ̀ jù fún mi ní Chief? Ṣé bẹ́ẹ̀ náà lẹ sọ pé ajé yín ajé mi ni?
Ah, ah, ó gbàgbé ọ̀rọ̀. Kódà wàá rí alert báyìí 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 báyìí. Wàá rí alert.
That's my darling.
Eh? Ah, debit, debit, ₦10 million. Ah, ₦10 million. Ah, ah, kí ni mo rà? How come? How come?
Ajé mo pé òbí ajé, òbí ajé, rọ̀ wá, rọ̀ wá, rọ̀ wá lé,
Spider, Ti send information lady yẹn sí ẹ. Mo mọ̀ pé very soon either kò ti rí or wàá rí later. Ìwọ ọmọ ẹni tí mò ń sọ náà.
Very well, sir.
Lady ta pàdé ní supermarket yẹn. Now listen to me. Tracking code ẹ, mo ti send ẹ sí Spider. Photo ẹ àti bẹ́ẹ̀ ṣe máa rí all the information, all the necessary information tẹ́ ní láti mọ̀, mo ti send ẹ sí Spider. Now listen to me. I don't want any fuck up, any traces from any angle here.
Chief, ó yẹ kẹ́ trust wa now.
I trust you. I trust you. No problem. Make sure, I don't know how you want to do it. Make sure pé ẹ gbé dọ́dọ̀ mi.
Okay, sir.
Are you with me?
Yes, sir.
Now move it.
Wọ́n àti ọkọ̀ yẹn fọ́nìṣà. Ẹ tún kọ ticket fèmí pé kí n máa lọ sí US again. Hmm?
Ṣé ẹ like ẹ ni?
Ah, òkúkú mọ tèmi, mi love ẹ. Ó mọ̀ pé ó ń fò lókè báyìí, ṣìndára ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ má worry o, àwa náà ní plans láti lọ. Nǹkan tí bàbá ikọ̀ wò ni pé kẹ́yìn kọ́kọ́ lọ, torí pé ẹ like iṣẹ́ rí ẹ business ń bí yìí, ẹ tí ẹ ń fẹ́ sinmi. So ó ní kẹ́yìn kọ́kọ́ lọ, kẹ́ lọ fara mọ́ àwọn ọmọ. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ yẹn ti mí sí gan.
Òótọ́ ni, wọ́n ti miss mi, èmi gan dẹ̀ miss wọn. So mi ò complain.
Yes. Bẹ́ẹ̀ ṣe lọ wo àwọn ọmọ tí yín náà lẹ ṣe máa lọ wo àwọn ọmọ tiwa.
Ìgbà tí mo sọ fún àwọn ọmọ kí ló fi pè mọ́ mi? Àwọn ọmọ tí ẹ̀mí gan mo ní wọn.
Bẹ́ẹ̀ni.
Mo ti kó wọn pọ̀. Kò sí wàhálà. Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé wàá rí tó bá dẹ̀ wá jẹ́ ti business yín yẹn, ẹ fọkànbalẹ̀. Ah, ṣé bẹ́ẹ̀ mo ní kẹ́ fọkànbalẹ̀, àwa take care yín.
Àbúrò mi, ó máa ṣeun, ó máa ṣeun mi. Àìwá tó kọ́ ẹ máa ṣe é. Ẹ tún tẹ̀kẹ̀ yẹn náà.
Òjò mi rọ̀ lọ́wọ́ kò tí ta, ẹ wá ní kò tó tànà. Mo ṣe mẹ́yẹ́ bọ̀ lápò ni.
Kí ni?
Ìwé ilẹ̀ ilé tọkọ mi rà fún yín ni.
Kí ló sọ náà? Kò yé mi.
Ìwé ilẹ̀ ilé tí ọkọ mi rà fún yín ni.
Orúkọ mi rèé. Àbúrò, ẹ túra lé fún mi.
Bẹ́ẹ̀ni, ẹ tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ó máa ṣeun. Ẹ máa ṣeun mi. Èmi nìkan tán. Ẹ gbálẹ̀ kẹ́ fi manage. Tó bá di next week, kó wá gbóúnjẹ. Àná owó tó bá tún wà lọ́wọ́ mi gbà yẹn, màá tún fún ẹ.
Àǹtí mi, thank you so much.
Oh, please.
Ẹ ṣé gan ni màá. Àǹtí mi, ẹ kú gbogbo ìgbà wá. Ẹ̀yin náà lè fún ẹ lóúnjẹ, ẹ̀yin lọ sanwó school àwọn ọmọ, gbogbo bùkátà wa ẹ̀yin lè bá wa gbé. Ṣé mo pé ọkọ mi máa ń wò yín bí Ọlọ́run wa?
Jọjọjọ, bí ó ṣe Ọlọ́run yín o, Ọlọ́run adẹ́dà, aṣẹ̀dá, òun ni Ọlọ́run gbogbo wa. Àbúrò ló jẹ́ sí mi, èmi àti ẹ̀dẹ̀ ni bàbá àtìyá wa bí. So I should always be there for you.
Àǹtí mi, ewúrẹ́ mi ò ní gbàgbé olórí ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ làgùtàn mi ò ní gbàgbé olórí ẹ̀. Torí ẹni tá a ṣe lórí ẹgbẹ̀fà tí ó dúpẹ́, ó bẹ́ gidi nínú ẹgbẹ̀je. Ọpẹ́ olóore àdáǹdàtàn. Àǹtí mi, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Jọjọjọjọ, títọ́ títọ́.
Àǹtí mi, ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun lẹ́ni kejì ẹ̀ tọ́jú ẹ̀.
Bẹ́ẹ̀ ni,
Tèmi bá ní tí mo bá ṣe fún ẹ, dájúdájú tí wọ́n náà bá ní tó dẹ̀ ṣe máa ní ìwọ náà máa ṣe fún mi. Àṣé lóòótọ́ ni wípé ẹnikẹ́ni tí wọ́n bá ní àǹfààní láti ṣèrànlọ́wọ́ fún kò ṣe é. Ha! Ha! Gbogbo ẹ̀ ló lẹ́san àtòrí àti kà. Ẹ̀san tèmi lèmi ń jẹ yìí.
àǹtí mi.
Èmi nìkan tán. Àbúrò mi ò ṣe o.
Ẹ mú díríǹkì, ẹ mú díríǹkì àǹtí mi.
Ọkọ yìí kan jẹ́ lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ má wọ̀ ẹ́ kẹ́ tó lọ, àwa máa kí yín lé.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Ajé olókun rọ̀ wálé, ajé ọlọ́sà rọ̀ wálé, Tí ń gbére pàdé olókun, rọ̀ wá lémi o. Èyí tí ń gbére pàdé ọlọ́ṣà, dákun rọ̀ wá lémi. Kémi rí tàjẹ́ ṣe, kí n má joyè àtọrọ jẹ o. Rọ̀ wá o. Rọ̀ wá, rọ̀ wá lémi, dákun rọ̀ wá lémi bọ̀. Ajé rọ̀ wá o, rọ̀ wá o, ẹ̀bẹ̀ mo bẹ̀ rọ̀ wá o.
Olúngbòdù Àjàngbòdù, Olúngbòdù gbòròdù, gbogbo ìkólọ mi tó ti lọ kó padà ní ìlọ́po ìlọ́po. Kájé wá filé mi ṣe bùgbé, kí n rí ná, kí n rí lò, kí n rí bá ti ṣe, bẹ́ẹ̀ ni kó rí, àṣẹ.
A kì í rí di ọ̀sà o, a kì í rí di ọmọ ní gẹ̀lẹ́gẹ̀lẹ́ o lálẹ́ odò. Àpò ṣàṣàmúra ọ̀gbẹ́rì ṣàṣàmúra o.
Ọmọ, relax now, relax now.
Àbí o ráyè gbogbo ètò.
Wá wá, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ọ̀gá ẹ̀dá.
Fún mi kì í yẹn náà.
Ah, aunty, aunty, bóyá ìṣẹ̀lẹ̀ ní ẹ o.
Nǹkan tó ń sọ lórí fóònù yé mi. Àbúrò mi dà?
For the past 2 days ni mo ti máa yàn mí kiri tí mo rí. Ó kàn sọ fún mi kó n fẹ́ lọ ra nǹkan ní get àwọn groceries kan, kò jù bẹ́ẹ̀ lọ, mo rí mọ́ láti gbà yẹn.
2 days.
2 days.
Ó dẹ̀ pè mí.
Ẹ má bínú, mo lọ police station níbẹ̀ kí n lọ file report.
Ó yá.
Ṣé kájú máa lọ?
Àjọ máa lọ ni.
Ṣá wọlé, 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 wọlé. Jẹ́ kí n drive, jẹ́ kí n drive.
Àti ẹ wọlé síwájú.
Ọlọ́mọ jẹ́ ká rí bí o.
Jẹ́mílá, olórí burúkú ni ọ́ ni. Ìwọ mọ time tó yẹ kí wọ́n mọ̀ rìn rárá. Ẹ ṣerú àsìkò yìí ló yẹ kó rìn sí ni?
Kí ọkọ ló ní wá ni?
Ìgbà tí mo wá ní ọwá, ṣé mo ní ọwá lọ́sàn gangan ni? Ẹ sọ́sàn gangan lámọ̀ sára wa ni àbí kí lọ́ọ̀ bá kà? Wo bí wo bí wo mọ̀ jẹ́ ntọ̀ sórí mood tí mo wà báyìí kì í ṣe happiness mood o, bàbá sorrowful mood burúkú ni. Inú gbogbo ilé òdùn àwọn madam àrí madam látàárọ̀ àná.
Níbo ló lọ?
Kò yé mi náà, wọ́n kàn já.
Ẹ wá wọn.
Wo bí sọmọ tó ṣe ọ padà wá lálẹ́ nígbà tí ọjọ́ bá ti bóra ni.
Ẹ jẹ́ kémi wọlé.
O ò lè wọlé, o ò lè wọlé, bóyá kò wábì kan farapamọ́ sí náà.
Mo máa fẹ́ máa dúró sí báyìí, mo máa.
Dúró sẹ́yìn mọ́tò, tí ìrọ̀lẹ́ bá ti wọ̀, tí ilẹ̀ ti ṣú, wọ́n mọ̀ bí ṣe pè ọ́ wọlé.
Àbí kí ká dúró ká sáré nǹkan tá a fẹ́ ṣe, àbí kí n máa lọlé kí n lọ sí.
Máa lọ lé, ọ̀sán lára mi ò lè lé mú ní ara mi ò ní lé lónìí. Àní tí ọjọ́ bá ti bóra, á ṣe ń tá ṣe dúró sẹ́yìn ọkọ̀, jẹ́ kọjọ́ bóra.
Ṣé o sọ pé ń dúró kí n máa
Dúró, fọkànbalẹ̀, fọkànbalẹ̀. Ọ̀gá mi wà nílé, àwọn èèyàn ń bá wọn dárò ìyàwó wọn tó sọnù lé lọ́wọ́, lọ dúró sẹ́yìn ọkọ̀.
Pè mí o.
Òyìnbó làbúrò tún mọ̀ pé òun mọ̀ yọjú wọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó ti gbọ́.
It will always have a cause. It will surely have a
I go come see CSO. This dead body don dey tey for here o.
Always, always.
Who kill you there? Na you kill am. How you take know say she pupa?
Have a cause.
Ojú ń dùpọ̀ rẹ̀ orí ọjà ta ló gbé ẹ débi sẹ́? Ah!
It will always have a cause.
Hey! Hey! Ah, she don go.
Will always have a
Hey! Go call CSO come for me first. Go call CSO come.
Consequences of doing wrong always catch up with the wrongdoer.
Ah, go call CSO come for me now.
Ẹni ò tọwọ́ bọ́ṣọ lọ kò lè rí iṣọ́ lọ.
Kí ló ṣẹlẹ̀ wí?
Ẹni tó bá wá ṣoṣoṣoṣoṣo ló máa rí ṣoṣo.
Wetin happen? Na you get am. Wait, wait, wait.
Easy come, easy go, ìfàǹfààní làkòyà ni. Ẹyẹ gbà ó lọ́wọ́ èṣù, èṣù oníwúrẹ́rẹ́ fún ni. Ẹni tó yó tó wá bẹ́kùnbẹ́kùn kiri, àríbẹ̀kùn mú sọ. Àríbẹ̀kùn.
Atótó lòun agogo ṣẹ̀kẹ̀rẹ̀ lòun ọba àwọn ìlú. Bójú bá rọ̀ wèlìwèlì, ẹyẹkẹ́yẹ kì í ké.
Afẹ́yẹ àwọn àgbààgbà, mo dóde lónìí kí fẹ́ rọ, kí dúdú ó lọ kí ìmọ́lẹ̀ òde.
Agbe tó ń gbére pàdé olókun, má gbére pàdé olókun mọ́. Ọ̀dọ̀ ní Agbájé Adálájọ ọmọ Sùwébátù ní kó máa gbé bọ̀. Àlùkò tó ń gbére pàdé ọlọ́ṣà, má gbére pàdé ọlọ́ṣà mọ́. Bí mo ṣe wá jáde, agbe tó ń gbére pàdé olókun, má gbére pàdé olókun lára. Ọ̀dọ̀ ní Agbájé Adálájọ ọmọ Sùwébátù ní kó máa gbé bọ̀.
Ayé o, ayé o, ayẹyẹ ẹyẹ o, Elédùmarè o.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Tó fẹ́ gbọ́gbọ́ láà wo bí wọ́n ti lu arábìnrin.
Ah, lóbi tí báwo ṣe fẹ́ fún wa lájẹsára ní ẹ ṣe gbogbo ẹ̀ fún wa. Bọ́ọ̀lù ṣe fẹ́ rí lò.
Arábìnrin tí mò ń wò yìí ti pàdé ẹni tó ju tiẹ̀ lọ. Ìgbé ayé tí ń gbé yìí, ìgbé ọ̀run ni kò gbégbé ayé mọ́. Ó ti ń bá àwọn àwòsàn jẹjà èèkàn.
Bàbá, kí wàá ní ṣíṣe báyìí? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ìyàwó mi ò lè kú báyìí. Ẹ jọ̀ọ́, ẹ tún rọrùn, kí la fẹ́ ṣe báyìí?
Tẹ́ ẹ fẹ́ ṣe awí fúnni kó tó dání ṣe bí àgbàjàkadì ni. Mo ti pè yín ní bàbá, mo pè yín ní kọ̀kọ̀, mo pè yín láìmọye ìgbà kí ó tó di pé mo ṣe fún yín. Wo bí kò sábùjá kankan lọ́rùn ọ̀pẹ o. Bó ti wà yìí, àìsàn ni ó ṣe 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 tí ó fi jáde kúrò láyé. Mo sọ fún yín, mo pè yín ní bàbá, mo pè yín ní kọ̀kọ̀, mo sì kì yín lọ pé kẹ́ má sáré ọ̀la kẹ́ lọ rè dúró dásìkò àdániwáyé.
Bàbá, àsìkò adániwáyé máa ń pẹ́ ńgbà mí àti pé iṣẹ́ ò ṣe é fi lò gbà.
Ilẹ̀kùn tọ́lẹ́tì ti tì mọ́ yín báyìí. Yín sì ànáǹsì fún gbogbo àwọn tó kù. Ẹni wọn bá bíire tọ́jà pé bàbá rẹ̀ ló fi lélẹ̀ tó jogún rẹ̀ kọ́ wá síbẹ̀ fún yín. Ṣé gbọ́? Ń pè àwọn bọ́ìsì mi tó mọ̀ ń pa ná, wọ́n já yín ná. Ẹ sì ní níná bóyá tẹ bá ti ń sùn lókun, ẹ má kí mi o, ẹ má kí mi o. Bóyá tẹ bá sùn lókun, sọ̀rọ̀ mi yé yín, ẹ kókó nu lẹ́yìn, ṣé ẹ fẹ́ bá tèmi jẹ́ ni? Tọ́ pé gbogbo àwọn tẹ́nàntì tó kù, wọ́n fọwọ́ ra wọn báyìí ni. Ṣé lè yóò ní ti bàjẹ́? Ṣé lè yóò ní ti bàjẹ́? Ẹ fẹ́ sọ mí dolórí ibú, ẹ fẹ́ sọ mí dolórí ibú. Bọ́ wà ń sálẹ̀ ń bẹ̀ wọn, àwọn èèyàn wá ń júwe ọ̀dọ̀ tèmi ń bíbí, wọ́n wá nílé tó ti fẹ́ wó tán. Ẹ dákun, tó bá jẹ́ pé ẹ̀yin sanwó ilé, ṣé wọ́n júwe bí pé ilé tèmi ti fẹ́ wó tán? Olóṣì yín, ẹ jẹ gbèsè ilé, ẹ mọ gbádùrú bí, ẹ mọ jẹ gbèsè ilé, ẹ tún mọ lọ̀gáníìkì tí yín fẹ́ yẹ ni. Kò tẹ̀sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe o, ẹ mọ bẹ̀ mi o. Decision mi, mo ti ṣe, mo ti ti tọ́lẹ̀tì, ẹni bá bíire kó síbẹ̀ fún yín, tí yín yẹ̀ mọ́ ń lọ ni, àtẹ̀yìn àtọkọ yín àtàwọn ọmọ yín, ẹ sanwó, ẹ fẹ́ sọ mí dolórí ibú. Títí yín ọba ti yẹ, títí yín ọba ti yẹ, títí yín ọba ti yẹ, kí bàbá mi tó jo ilé tí mo jogún rẹ̀, kọ́ lọ́mọ dàrí jí wọn. Tí n bá bójú yín jẹ́, mo fún yín lọ́sẹ̀ kan gbáko, ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan wèrè wo, mo fún yín ní ọjọ́ 3, tẹ́ ẹ bá sanwó tẹ́sí kókó ònulẹ̀, tí n bá dẹrù yín ta, tí n bá dẹrù yín ta, kí ayé tèmi gangan lára kọ́ yẹ, bẹ́ẹ̀ mo sọ fún yín.
Pẹ̀lẹ́, olórí burúkú ni bàbá yìí. Àsún ọ̀rọ̀ ní ìgbésí ayé ẹ̀. Ẹ ṣé wọ́n fi ṣe ni? Àbí kí la gbé kí la jù? Ẹ ṣáà má bínú, ẹ ṣe sùúrù. Sọ̀rọ̀ yín yé mi, ẹ má bínú. Tá bá ní ká wo owó yìí tí ń pẹ́ o. Owó bí èlò gan-an lẹ jẹ wọ́n, oṣù mélòó lẹ jẹ wọ́n?
Tó bá máa fi di parí oṣù tó ń bọ̀, ó máa pé ọdún 2.
Ó pọ̀, ó ti pẹ́ jù.
Ó pẹ́ o. Bàbá yìí nífẹ̀ẹ́ yín, ọmọkùnrin yìí nífẹ̀ẹ́ yín o. Ó nífẹ̀ẹ́ yín bàjẹ́bàjẹ́. Ṣé bá mo bó ṣe máa ń ṣe fáwọn èèyàn bí? Kó yóò jọ oṣù kan, oṣù méjì, ó máa yọ páàní. Bí lè ṣe rí yìí, ó jọ lójú bí. Ó jọ lójú bó ṣe rí bí kinní ká má sọ̀rọ̀ torí mi ò mọ̀ bí olórí burúkú ló lè máa lẹ̀ tí bọ́bí kan kó máa wẹ́n tó máa yọjú sí yín. Iṣẹ́ ti rí pé ó ti ti bathroom ẹ̀, ó ti ti toilet, kò sọ́nà fún yín o. Ẹ̀yin náà ìwà bẹ̀ ṣe máa san owó ẹ̀, owó yẹn ti pẹ́ jù. Ojú ò kì í ṣejú ara ẹni ká má mọ̀ dá.
Àwa náà kúkú ń gbìyànjú. Ọkọ mi ń gbìyànjú gan-an. Ṣebí ká ní mo mọ̀ pé bàbá yìí ń bọ̀ ni, màá ti wá fóònù tí mo máa fi kámẹ́rà ẹ̀. So that tí bá send ẹ̀ sáǹtì mi, ó máa lè send owó sí mi. Ó dẹ̀ dá mi lójú pé tí bá send ẹ̀ sáǹtì mi, tílẹ̀ yìí máa fi ṣú, àǹtí mi máa send owó sí wa. Ṣùgbọ́n mi tí wàá fẹ́ kó mọ pàjẹ́ owó lé. Torí gbogbo bùkátà wa ọrùn ẹ̀ ló wà.
Ó máa ṣe o.
Ọrùn ẹ̀ ló wà. Ṣé màá tún lọ máa kówó lé sí lọ́rùn ni?
Ẹ wo nǹkan tẹ́ máa ṣe o. Torí olówó lọ́lọ́run fi dá tálíkà o. Tó bá jẹ́ pé àwọn ló ń gbé gbogbo bùkátà yín láti ilẹ̀, tó bá jẹ́ pé àwọn ló ń san, ẹ máa pè wọ́n náà ni o. Iṣẹ́ wọn ò tí ì tán ni. Bẹ́ẹ̀ ni, ẹ pè wọ́n kẹ́ ṣàlàyé fún wọn, Ọlọ́run á jẹ́ ń rí san. Torí bàbá yìí ò ní gbàgbé sọ yẹn o, ẹ̀yin náà wo nǹkan tó ṣe fún yín. Ní tó ṣe yẹn, kódà ó ṣe bẹ̀rẹ̀ ni o, ó lè wá yọ pan. Olórí burúkú ni, ṣé bẹ́ẹ̀ inú ṣẹ̀ṣẹ̀ máa ń gbélé ni.
Àní kò lè wá tẹ́ ẹ bá fún àlásọ, tẹ́ ẹ bá fún àlásọ ń bàjẹ́ yín jẹ́.
Bàbá, ibo lẹ fẹ́ kí n lọ? Bàbá, ẹ dákun. Bàbá, ẹ dákun.
Tẹ́ ẹ bá súnmọ́ mi, ń bọ́jú jíjẹ́, ń bọ́jú jíjẹ́.
Bàbá, ẹ jọ̀ọ́ bàbá. Ọkọ mi sọ̀rọ̀. Ọkọ mi ò lè sọ̀rọ̀. Bàbá, ẹ jọ̀ọ́. Bàbá, bàbá, ẹ jọ̀ọ́ bàbá. Bàbá, ẹ jọ̀ọ́. Bàbá.
Kò lè wá. Ẹ wò, ẹ wò. Bó ti bá yín dásà kóòlù náà ṣèkà. Ẹnìkan ò ní ṣe lọ́sàn-án kó fara yín lọ. Ń ṣe ìkàfẹ́ yín lọ́sàn-án, ń ṣe fún yín láàárọ̀, ń ṣe lóru, ń ṣe fara wọ́n bí yín yẹ. Wọ́n ní yín mọ́ mi ní.
Ọkọ mi ò dẹ̀ sọ̀rọ̀.
Kí ló sọ? Kí ló sọ? Kọ́kọ́ ló ti ẹ̀yẹ́wò ẹ̀sẹ̀ sí mi. Send right o, send right o. Ẹ má mi fọ sẹ́sẹ̀ pa mí o, ẹ má mi fọ sẹ́sẹ̀ pa mí o, ẹ má mi fọ sẹ́sẹ̀ pa mí o. Mo ti bá gbogbo àwọn tẹ́lẹ̀sì tó kù sọ̀rọ̀. Ẹni ọba bọ́tà kí wà bẹ́ẹ̀ tọ̀ yọ̀ lọ ni. Tí bá jẹ́ lọ́wọ́ fún balance rẹ̀ yọ̀ lọ ni o, yọ̀ lọ ni o. Àbí tí yín fẹ́ jẹ́ sà, ẹ má fọ sẹ́sẹ̀ pa mí o. Ẹ má kí tani kí ni sùúrù pẹ̀kìnì ó yẹ ẹ wọ́n jáde.
Ẹ kú iṣẹ́ ẹ̀gbọ́n.
Ẹ ṣe gan.
Ẹ gbà kẹ́ fún change.
Ah, change bíi ti báwo? 500 là ń pọ́ táyà ń bí báyìí.
500 lọ́wọ́.
500 ní táyà ẹyọ kan níbí báyìí.
Ní atẹ́gùn lásán.
Ẹ ládùúgbò tá a wà ní.
Àdúgbò kí ló ṣe tásùbò tó wà? Mo ìfẹ́ gba change lọ́wọ́ yín, báwo lẹ máa fẹ́ táyà ẹ̀kan ní
Abóyá ó dà ó dà pé àwọn area Mushin tí máa ń pọ́ táyà ní area àbí táwa wà yìí is 500.
500?
500 là ń pọ́ táyà ń bí.
Àmì lè fẹ́ táyà ẹ̀kan 500 o. Mo sì máa gba change.
Ah, ṣé kí n jó táyà yín ni?
Mọ́mí,
Wàhálà yẹn lè gbá ilé gbá.
wọ́n tún ti gbàgbọ́ tẹ̀mí, wọ́n tún ti gbàgbọ́ tẹ̀mí, wọ́n bá mi gbẹ, wọ́n ti wọ́n lọ.
Wọ́n tó gba mọ́tò yẹn mi yé mo gbé ibo ló wà.
Hospital, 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 ìwọ́n bẹ̀, tẹ́lẹ̀ dẹ̀, tẹ́lẹ̀ dẹ̀, ìjọba ẹ̀, ẹ fi sọ́mọ mi o.
Kí ló ṣẹlẹ̀, Fèyíṣará?
Ayé mi ti bàjẹ́.
Ayé ò ní bàjẹ́, kí ló dé? Sọ̀rọ̀ fún mi náà.
Mọ́tò gbàgbọ́ tèmi ní.
Mọ́tò gbà. Ha, mo dáràn, mo dáràn, mo dáràn.
Ẹ̀rí àǹtí mi.
Ṣé kò pọ̀?
Wọ́n ní bí mọ́tò yẹn ṣe gbà òfòdìgbàlẹ̀ nìyí.
Ah, ṣé mo dáràn.
Àǹtí mi, wọ́n ní wọ́n ṣe sọ́jú fún un. Ibo mo ti fẹ́ rówó 1.7.
1.7.
Ayé mi bàjẹ́. Àti èmi bàjẹ́ àǹtí mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àǹtí mi, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kó ọmọ mi kú.
Fèyí, dìde, ọmọ ò ní kú lágbára Ọlọ́run. Wá wá, ìyá, dìde, dìde, ọmọ kan tó máa ṣe.
Àǹtí mi, ẹ jẹ́ wà báyìí.
Á ní ò dìde, dìde. Wá, ṣé mo kó mo sọ pé mo lọ sọ́jà? Owó tí mo gádà ẹ máa kó, máa tún pọ̀ àwọn èèyàn because owó yẹn ò lè tó owó hospital bíi 1.7, kò tó 1.7 rárá. Ẹ á dẹ̀ pọ̀ àwọn èèyàn káàkiri, nǹkan tá a bá dẹ̀ rí gbà á kó papọ̀, ṣùgbọ́n.
Àǹtí mi, bàbá mi wá.
Kí ló ṣẹlẹ̀? Mi ṣe ní báyìí wá. Ọ̀yà ọ̀yà, jẹ́ ká lọ, jẹ́ ká wọlé. Ọmọ bọ̀, ọmọ jẹ́ lọ gbé báyìí. Jẹ́ lọ ká tètè lọ sí báyìí. Hello manager, mo ti pè yín tẹ́lẹ̀. Oh okay, busy. Ẹ jọ̀ọ́, mo need overdraft látọ̀dọ̀ yín ni. Oh yes, I know, but kò yẹ kó jẹ́ problem. Land mi ṣì wà lọ́wọ́ yín tó dẹ̀ máa dúró as collateral fún mi. Okay, 2 million ni mo need. Ẹ jọ̀ọ́, mo fẹ́ Ọlọ́run bàbá yín, mo need ẹ̀ nísinsìnyí. Oh okay. Should I come over? All right, okay. Ẹ ṣé, ẹ jẹ́ sáré lọ gbé báàgì mi.
Ọ̀rẹ́, ó jẹ́ má fi ìrònú ṣe ra ẹ léṣe. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ọ̀rẹ́, ṣó fẹ́ gbọ́? Ilé ayé ti sú mi.
Ilé ayé sú ẹ̀kẹ́. Má máa sọ̀rọ̀ báyẹn mọ́. Kí ló fẹ́ lè tó yẹn?
Kí ni ò lè tó bẹ́ẹ̀? Gbọ́ tèmi ní accident. Ó wà ní hospital. Ọpẹ́lọpẹ́ ẹ̀gbọ́n ìyàwó mi tó fún wa ní 1.7 million. 1.7 million yẹn is just a deposit. Níbo ni mo ti fẹ́ rí ìtókù? Àti mọ àbájáde nǹkan tó máa àmọ́ bí tó máa yọrí sí. Ó wá ní ìrònú mi pọ̀.
Ṣé kí n bẹ́ síta ni o, kí n máa jó, kí n máa yọ̀? Pé gbọ́ tèmi wà lọ́sípítù o, mi ò rówó hospital ẹ̀. See, I'm tired.
In fact, this is serious. But you know what? Èmi náà try. Understand? Gbogbo la mọ̀ bí ìlú ṣe rí, àwọn pé things were easy. You get? But nevertheless, ìyẹn ò mean pé kó wá fi ìrònú para ẹ̀ náà. Okay, wọ́n tó máa ṣẹlẹ̀. Wọ́n tó máa ṣẹlẹ̀. Èmi náà try. Màá raise bóyá bí 100,000. Màá fi support ẹ.
There we go again. I don't want someone feeding me. I don't want someone giving me stuffs. Mi ò fẹ́ kíyàn fún mi ní ẹja jẹ. Teach me how to fish.
Bọ́lá ọ̀. All right. Are you serious about what you just said?
Absolutely.
Ó dẹ̀ dá ẹ lójú pé ó fẹ́ kí n kọ́ ẹ bó ṣe ń pa ẹja.
100%.
Are you ready for this? All right. I'll take you somewhere.
Ṣáyà rẹ tó sọ náà rí. Ṣáàsì ti tẹ̀lé ayé inú dáadáa. Ṣé ẹ ti pe àrò àtọ̀dọ̀ fún ikùn yín? Ẹ ti bá wọn ní gbólóhùn. Nítorí ẹ̀yìn yìí wọnú odò kó tún kígbe òtútù mọ́ o.
Bàbá, mo ti bá wọn sọ̀rọ̀. A ti sọ síwájú, a ti sọ sẹ́yìn. Ó dẹ̀ ti yé wọn. Wọ́n dẹ̀ ti ṣetán.
Bẹ́ẹ̀ sì ṣe wí pé ẹ ti tẹ̀lé ayé inú, ẹ ti pe àrò àtọ̀dọ̀ fún ikùn yín. Orí ò ní balẹ̀ kó mọ̀ yín nǹkan. Á rí nǹkan ṣe sí. Àmọ́ kinní kan ni Ọlátúnjí. Adániwáyé ti dáni tán. Bí Elédùmarè sì ti dá gbogbo ẹ̀dá alààyè ló ti dá ń tẹ̀dá ó jẹ. Ibi tá ń lọ òjì mọ́ o. Ẹ gbọ́, nítorí ó dá púpọ̀ kẹ́ ní sùúrù. Ọmọ bíbí inú yín ni ó sọ yín déèyàn. Bí tẹ́ ń lọ òjìnà mọ́, ẹ lọ rèé mọ́ tọ́jú ọmọ yín.
Bàbá, ìyẹn lọ fà ó fà gidi gan ni. Ṣé bí ìgbà téèyàn bá rówó tọ́jú ọmọ lọ́mọ máa sanjọ́ fún mi? Ṣé àwa tá a rówó tọ́ ọmọ lọ́mọ fẹ́ níláárí? Ọmọ kékeré mọ̀ àrówó tọ́jú wọn. Ìkan wà lọ́sibítù ń sìn àti ìrówó tá a máa fi treat ẹ̀. Gbogbo ẹ̀ kàn rí rádaràda. Ṣé irú ọmọ yẹn ló máa dàgbà tó máa ní làákàyè láti sọ pé òun fẹ́ ṣe nǹkan rẹ̀? Àwa owó la fi ń tún nǹkan ṣe, owó ló máa ń bí owó, owó ló máa ń tún ọmọ ṣe tọmọ fi máa lè sanjọ́. Bí wọ́n tiẹ̀ máa lówó yẹn kó má tiẹ̀ ní pé káṣá tiẹ̀ lówó yẹn. Ah, owó ni o.
Ẹ wo bàbá, ọmọ mi ò gbọ́dọ̀ kú o. Operation mo fi bí àwọn ọmọ méjèèjì, wọ́n dẹ̀ ti sọ fún mi lọ́sípítù pé mi lè bímọ mọ́.
Ọ̀dà tó ń gbọ́. Ó dá kọ̀rọ̀ sójú ẹni méjì. Làgàtà náà ó yẹ kó dúró lórí ìdúró kó mọ bẹ́ńbẹ́ kó lè ṣẹlẹ́rìí ẹni. Inú mi dùn. Ẹ sì mọ̀, wọ́n ní kò ní dáa fún babaláwo tó kí ifá tí ó kàkìdélẹ̀ rẹ̀ fún yàn. Bí babaláwo bá wá kàkìdélẹ̀ fa, irú babaláwo bẹ́ẹ̀ yìí sì ṣe. Nítorí mo fẹ́ kẹ́ ẹ mọ tẹ́ ẹ tó, mo sì fẹ́ kẹ́ ẹ mọ tẹ́ ẹ wọ̀n. Ta ilé ṣe tẹ́ ẹ fẹ́ kọ́, ẹ ti ṣe tán. Tó bá wá rí bẹ́ẹ̀, ara ìyàwó rẹ̀ láparí iṣẹ́ ajé ọ̀hún sí.
Nígbà tẹ ní pé nǹkan máa ṣọmọ láti pé kò gbọdọ̀ ṣọmọ, kí ló tún fẹ́ ṣe? Ẹ kò gbọdọ̀ ṣe ìyàwó mi o.
Calm down, relax. Owó là ń sọ yìí now.
Oh, this is my wife. Ah, ìyàwó mi là ń sọ yìí.
Kò sí tí ó ṣe. Kíní kan ṣe kínníkínní. Kò sí tí ń ṣe kùkù tẹ́ ẹ̀ bá ọ̀nà. Nǹkan kan ò ní ṣe. Tá a bá ti wá parí iṣẹ́ ìsìlára tán, òun wá ní ìkòkò ọ̀la rẹ̀. Ó ní gbogbo tó fẹ́ jẹ́ láyé ara rẹ̀ láparí rẹ̀ sí. Wá wò ó, gbogbo ọkùnrin tó bá ti bá lájọṣepọ̀.
Ẹ́ wọ́n á tún bá aláṣepọ̀. I think we are done here. Má sọ fún mi kí ní sùúrù jáde àwọn nǹkan tí mò ń pọ́nlé tí mò ń ṣe kí ní àwọn ènìyàn máa bá sùn.
Arákùnrin, fara rẹ̀ balẹ̀. Kò sẹ́ni tí ó bá ìyàwó rẹ̀ lájọṣepọ̀. Iṣẹ́ tá a bá ti ṣe sí lára, gbogbo ọkùnrin tó bá ti bá lájọṣepọ̀ lójú ayé pòun fẹ́fẹ́, ojú oorun gbogbo àìsìkí ara wọn pátápátá ó di nǹkan láyín nù.
Ojú oorun ti máa máa.
Bẹ́ẹ̀ ni o.
Lójú oorun gbogbo ọkùnrin tó bá ti bá sọ̀rọ̀ lójú ayé, gbogbo tó bá sọ pé wọ́n ó ṣe fún lójú ayé, bó bá dojú oorun gbogbo rẹ̀ gbọ́dọ̀ jẹ́ tiẹ̀ ni. Òun gangan nìkan ọrọ̀ ajé yín. Láti bẹ̀ lọ, ẹ mọ̀ lówó o, ẹ lówó ju kárú náà, ẹni àkọ́kọ́ tó lówó jù kò yé yín.
Sílẹ̀ tó ọ̀bọ bí ọ̀bọ
Ẹ gbéra báyìí, ìwọ mú kòkó ajé òun, mú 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 mú.
if it to
Agbábíà ní kí ẹ̀ náà o, agbábíà ká náà o.
cause that I offer for free
Síbẹ̀síbẹ̀ mo wí fún yín, nítorí gbogbo ọ̀rọ̀ ilé ayé yìí ní tẹ́lẹ̀dùmọ̀rì bá kọ mọ́ ni mo ti sọ fún ọ, dandan ni kó wá sí ìmúṣẹ.
have a cause.
Bàbá, ẹ jọ̀ọ́, ṣe nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ má jẹ́ kárábìnrin yìí kú. Kí la lè ṣe sí i?
It will always have a
Kò lẹ́bọ̀ kò létùtù, ṣùgbọ́n
it will surely have a
ṣíṣe kù tá a ṣe. Ibi kan ṣoṣo tó kù tá a lè yí ọ̀rọ̀ rẹ̀ sí ni wípé àfẹ̀mí rẹ̀ mí ni. Nínú pé kọ́kọ́ ó lọ káyọ̀ ó gbáyé, àbí káyà ó rèwàlẹ̀ àṣà kọ́kọ́ náà gbélé ayé, àti kọ́kọ́ gbáyé àbáyá rèwàlẹ̀ àṣà, ẹnikẹ́ni tó bá gbáyé nú wọn àtẹni tó lu arábìnrin yìí, ìkankan nú wọn ò tún lówó mọ́ láyé.
Yé!
Nítorí wọ́n ti sáré ọlá, wọ́n ti gbàgbé ọ̀la, wọ́n ti sáré ọlá, wọ́n gbàgbé Èdùmàrè. Àbò àbá wá lọ̀rọ̀ yìí òun ló dé bá wọn yìí. Bí wọ́n ti bá kú nù, àbá kú lásọ gbẹ́gi. Jù bẹ́ẹ̀ lọ o, ẹni tí ó bá yọ̀ǹda ara rẹ̀ nínú àwọn méjèèjì kíkan yọ̀ǹda ara rẹ̀, ṣùgbọ́n pé ìkan ò ní kú, tútọ̀ rẹ̀ dànù.
Ah, mo gbé bàbá bàbá bàbá, ẹ wò, ẹ ṣàlàyé ẹ báyìí o. Gbàtẹ iṣẹ́ fún ẹ mú ká fi wí pé ẹ ipa yìí kò lè ká wa mọ́. Ṣé bàbá báwo kọ́ra ṣe máa bìlí pé èèyàn máa lè fi agbára gba nǹkan lára tiẹ̀?
Ìwọ náà ò béèrè, kálọ̀ ti fi sùúrù fínúfíndọ̀ tó béèrè lọ́wọ́ mi, èmi náà ti já ọ sí i.
Ah, mo wá gbé o, ẹ wá fún mi ní option orí burúkú, option òfò lẹ fún mi. Ẹ ní pé tí ok ikú rẹ̀ kò ṣe é kú, ilé ayé ò dẹ̀ tún ṣe é gbé, torí ẹni pé inú ìṣẹ̀lẹ̀ yẹn máa wà bá kí ní àǹfààní ẹ̀dá tó gbé láyé tó gbé nínú ìṣẹ́. Bàbá kò dá báyìí, ẹ bá máa gbé àwọn orúmọlẹ̀ bóyá kẹ́ fúnra ẹ bá ní kí rẹ síbi 20. Ah, mo gbé báyìí.
That I offer for free will always have a cost. Consequences of doing wrong always catch up with the wrongdoer. Ẹni ò tọwọ́ bọ́ṣọ lọ kò lè rí iṣọ́ lọ. Ẹni tó bá wá ṣoṣoṣoṣoṣo ló máa rí ṣoṣo. Easy come, easy go, ìfàǹfààní làkòyà ni. Ẹyẹ gbà ń lọ́wọ́ èṣù, èṣù